Jòhánù kínní orí 5. Olúkúlùkù ẹni tí ó bá gbàgbọ́ pé Jésù ni Kristi, a bí i nípa ti Ọlọ́run, àti gbogbo ẹni tí ó fẹ́ràn ẹni tí ó bí ni, ó fẹ́ràn ẹni tí a bí nípasẹ̀ rẹ̀ pẹ̀lú. Nípa èyí li àwa mọ̀ pé àwa fẹ́ràn àwọn ọmọ Ọlọ́run, nígbà tí àwa fẹ́ràn Ọlọ́run tí a sì ń pa òfin rẹ̀ mọ́. Nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run pé kí àwa kí ó pa òfin rẹ̀ mọ́, òfin rẹ̀ kò sì nira. Nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run, ó ṣẹ́gun ayé. Èyí sì ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé, àní ìgbàgbọ́ wa. Ta ni ẹni tí ó ṣẹ́gun ayé, bí kò ṣe ẹni tí ó gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni Jésù í ṣe? Èyí li ẹni tí ó wá nípa omi òun ẹ̀jẹ̀, àní Jésù Kristi, kì í ṣe ní kìkì ipa omi, bí kò ṣe nípa omi òun ẹ̀jẹ̀. Ẹ̀mí li ó sì ń jẹ́rìí, nítorí pé òtítọ́ li ẹ̀mí náà. Nítorí pé àwọn mẹ́ta li ó ń jẹ́rìí lé ọ̀run, Baba, Ọ̀rọ̀ àti Ẹ̀mí Mímọ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí sì jásí ọ̀kan. Àwọn mẹ́ta li ó sì ń jẹ́rìí lé ayé, ẹ̀mí àti omi àti ẹ̀jẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí sì fi ohùn ṣọ̀kan. Bí àwa bá ń gba ẹ̀rí ènìyàn, ẹ̀rí Ọlọ́run tóbi jù, nítorí èyí li ẹ̀rí tí Ọlọ́run ti jẹ́ ní ti ọmọ rẹ̀. Ẹni tí ó bá gba ọmọ Ọlọ́run gbọ́, ó ní ẹ̀rí nínú ara rẹ̀. Ẹni tí kò bá gba Ọlọ́run gbọ́, ó ti mú un lé èké, nítorí kò gba ẹ̀rí náà gbọ́ tí Ọlọ́run jẹ́ ní ti ọmọ rẹ̀. Ẹ̀rí náà sì li èyí pé Ọlọ́run fún wa ní ìyè àìnípẹ̀kun, ìyè yìí sì ń bẹ nínú ọmọ rẹ̀. Ẹni tí ó bá ní ọmọ, ó ní ìyè; ẹni tí kò bá sì ní ọmọ Ọlọ́run kò ní ìyè. Nǹkan wọ̀nyí ni mo kọ̀wé rẹ̀ sí yín, àní sí ẹ̀yin tí ó gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́, kí ẹ̀yin kí ó lè mọ̀ pé ẹ̀yin ní ìyè àìnípẹ̀kun, àti fún ẹ̀yin tí ó gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́. Èyí sì ni ìgboyà tí àwa ní níwájú rẹ̀ pé bí àwa bá béèrè ohunkóhun gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, ó ń gbọ́ tiwa. Bí àwa bá sì mọ̀ pé ó ń gbọ́ tiwa, ohunkóhun tí àwa bá béèrè, àwa mọ̀ pé àwa rí ìbéèrè tí àwa ti béèrè lọ́dọ̀ rẹ̀ gbà. Bí ẹnikẹ́ni bá rí arákùnrin rẹ̀ tí ń dá ẹ̀ṣẹ̀ tí kì í ṣe sí ikú, òun ó béèrè, òun ó sì fún un ní ìyè fún àwọn tí ń dá ẹ̀ṣẹ̀ tí kì í ṣe ti ikú. Ẹ̀ṣẹ̀ kan ń bẹ sí ikú. Èmi kò wí pé kí òun kí ó gbàdúrà fún èyí. Gbogbo àìṣòdodo ni ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kan sì ń bẹ tí kì í ṣe sí ikú. Àwa mọ̀ pé ẹnikẹ́ni tí a bí nípa ti Ọlọ́run kì í dẹ́ṣẹ̀, ṣùgbọ́n ẹni tí a bí nípa ti Ọlọ́run a máa pa ara rẹ̀ mọ́, ẹni búburú nì kì í sì fọwọ́ kàn án. Àwa mọ̀ pé ti Ọlọ́run ni wá, àti gbogbo ayé li ó wà ní agbára ẹni búburú nì. Àwa sì mọ̀ pé ọmọ Ọlọ́run dé, ó sì ti fi òye fún wa, kí àwa kí ó lè mọ ẹni tí í ṣe òtítọ́. Àwa sì ń bẹ nínú ẹni tí í ṣe òtítọ́, àní nínú ọmọ rẹ̀ Jésù Kristi. Èyí li Ọlọ́run òtítọ́ àti ìyè àìnípẹ̀kun. Ẹ̀yin ọmọ mi, ẹ pa ara yín mọ́ kúrò nínú òrìṣà. Àmín.